Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé tó dé sí ojú ìwòran yín láti Kaftan TV Yorùbá. Lẹ́yìn abala ibi tá a wà yìí, ó ní nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò tó dà pé ó ṣe yàn ní kàyéfì, ó jẹ́ ohun ìbànújẹ́. Tọ́lá àwọn kan sọ wọ́n ní nǹkan tí ń sọ ń sìn wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí, ọ̀sẹ̀ kan nǹkan ìjayà, nǹkan ìbànújẹ́, nǹkan tó jẹ́ nǹkan abàmì ló máa ń ṣẹlẹ̀ ní gbogbo ọ̀sẹ̀. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ sí sọ eléyìí, ẹ jẹ́ ká kọ́kọ́ kí ara lé wọ́n ní òǹtọ̀nà báyìí náà ló ń tọ̀. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Adéjọkẹ́ ní orúkọ tèmi.
Adétóhùn Adébọ̀gún lórúkọ tèmi, káàbọ̀ sórí ètò.
Babátúndé Àkàndé lórúkọ mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ máa wòye pé kí lóde tó wọn àwọn ẹmẹ̀wà mi tájọ kọ́ wọ́rìn tó lọlẹ̀ tó tutù pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Ẹ nǹkan tó ń ṣẹlẹ̀ náà ni torí ojú ìwòye tó ní kálukú fi ń wò ọ̀tọ̀ọ̀tọ̀. Ká má parọ́, ká má ṣèké, ká jẹ́ olóòótọ́, ká rìn sàn bí ọrọ̀ ajé tí kì í pẹ́ kọ̀rọ̀. Tábánikà wo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo ìgbà ọ̀rọ̀ ààbò, ọ̀rọ̀ ààbò, ọ̀rọ̀ ààbò. Ọ̀sẹ̀ mélòó sẹ́yìn la yìí sọ yìí pé àwọn ọlọ́gbìn ìrẹsì wọ́n lọ ya bá wọn, wọ́n pa wọ́n nípakúpa síbẹ̀. Bí bá a ṣe ń sọ yìí, jìnnìjìnnì ẹ̀ ó sì wà ní ìlú yìí. Tẹ́ bá gbọ́ nǹkan tí àwọn aráàlú yìí ń sọ, pàápàá jùlọ baálẹ̀ ìlú náà. Ní ìgbà kan sẹ́yìn, a gbọ́ pé àwọn kẹ́nà pè wọ́n ná Chibok girls, àwọn ọmọléèwé wọn lọ síbẹ̀, wọn lọ kó wọn, Boko Haram. A tún gbọ́ ipe Dapchi girl. Bí bá ṣe ń sọ yìí, a lè sọ pàtó pé báyìí ni ipò táwọn ọmọ yìí wà. Wọ́n tẹ̀ ní pé ńgbà kan àwọn kan kó àwọn kan darí wálé nú àwọn ọmọ yìí, ṣùgbọ́n ṣé ara ojú àpá máa ń jojú ara? Ìbéèrè tó yẹ ká kọ́ máa bèrè lọ́wọ́ ara wa nìyẹn. Nígbà tó di òpin ọ̀sẹ̀ tó kọjá, ìyẹn Friday, Katsina ni wọ́n tún ya lù ní ìlú tí ò ju bí wákàtí 2 tá a bá fẹ́ wò nípa pé mọ́tò rìn lọ sí ìlú ààrẹ wa Muhammadu Buhari ni wọ́n tún ya lu iléèwé yìí. Wọ́n pè é ní kí la máa pè é ní Kankara. Ṣé orúkọ wo la fẹ́ pè ìlú orílẹ̀-èdè Nàìjíríà lákòókò tá a wà yìí? Ọmọléèwé, ọmọkùnrin tiẹ̀ níléèwé bíi 800 and something students, ọmọléèwé tó lé ní 800, gbogbo rẹ̀ pé wọ́n kó. Nípa tó ń ṣẹlẹ̀ báyìí, ìtakùrọ̀sọ oríṣiríṣi ti ń lọ. Àwọn ò sọ pé a fẹ́ dẹ́nikẹ́ni lẹ́bi, ṣùgbọ́n ká kọ́ jọ sọ̀rọ̀ kó yẹra wa. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí nípa ọ̀rọ̀ ètò ààbò tá a ti ń sọ bọ̀. Kí ni ipò tí ìlú yìí wà àtàwọn òbí? Kí ni ipò tí ẹsẹ̀ ìgbésẹ̀ tó yẹ kí ààrẹ gbé tó wà ní ojúkò ní ìbámu? Ó lá máa pẹ̀kẹ́lù lábala tí a wà yìí. Ẹ̀yin aráalé, ẹ̀yin náà lè darapọ̀ mọ́ wa ní 09132176826 tàbí 08115830288. Ẹ lè darapọ̀ mọ́ wa. Ẹ ojú ìwòye tí oníkàlùkù fi wọn tó ṣẹlẹ̀ ó yàtọ̀, ṣùgbọ́n bá a ṣe ń gbọ́ ń sìn, ìtakùrọ̀sọ ti ń wà. Wọ́n ní ọ̀rọ̀ òṣèlú ni, ọ̀rọ̀ òṣèlú kọ́.
Ẹ tẹ́ bá wò ẹ látàrí ohun tí Minister of Defence sọ nínú ìròyìn taka, wọ́n fi yé wa wípé ká má fi ọ̀rọ̀ òṣèlú sínú ẹ̀, pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, pé ṣùgbọ́n àwọn service chiefs wọn, wọ́n ṣẹ̀ṣẹ̀ kúrò níbẹ̀ ni, pé wọ́n ti lọ síbẹ̀, wọ́n ti lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ṣe ní láàánú púpọ̀ wípé irú nǹkan báyìí ó rí tún máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ tẹ́ bá wò ó, ẹ ti dárúkọ àwọn tí wọ́n ti gbé nínú àwọn iléèwé kọ̀ọ̀kan. Eléyìí tó wá ṣe ní kàyéfì ni wípé àwọn ọkùnrin ni wọ́n wá Èyí dẹ̀ túmọ̀ sí wípé ní tá bá máa tún wò náà, nǹkan tó máa ṣẹlẹ̀ ní pé bóyá àwọn ọmọ yìí wọ́n máa fẹ́ jẹ́ kán darapọ̀ mọ́ iṣẹ́ ibi tí wọ́n ń ṣe káàkiri.
Kankara boys Kankara boys lélẹ́kìí ṣe
Nǹkan tí mo kàn tún lérò nípa nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí ni pé ní òkè ọya lọ́hùn, gẹ́gẹ́ bí nǹkan tí Sultan wọn sọ tó ní pé ibẹ̀ yẹn báyìí kò ń ṣe ibi téèyàn lè gbé. Ìgbìmọ̀ mi tèmi máa rò, nǹkan tèmi rò ní wípé tá bá rí àwọn èèyàn tó wà ní agbègbè tó bá tiẹ̀ súnmọ́ gbogbo ibikíbi tí nǹkan ti ń ṣẹlẹ̀ yìí, bóyá wọ́n kàn farapa àbí kán kúrò ní sàkání ibẹ̀, toró ti fi dá wa lójú pé ààbò níbẹ̀ yẹn ń sìn yìí kò ń ṣe nǹkan tó bójúmu rárá.
Ok, ká tó wá wò ní ká tó fojú mi wò báyìí, ìṣẹ̀lẹ̀ ní ọjọ́ Friday, ọjọ́ Sunday àná, gbogbo wa ta ìwà ń bí Àtàwọn oníròyìn míì ṣe là pípa ń súfèé síra wa ni nǹkan báyìí báyìí, nǹkan báyìí láti jọ Sátidé tá a ti gbọ́ títí di Sunday àná. Ibo làwọn ọ́físà ẹni máa pẹ́ dárúkọ ọ́físà gómìnà wọn bo ló wà? Ṣàmánì kò gbọ́ ni. Ààrẹ wa, Katsina ló ti ṣẹlẹ̀, ìlú ààrẹ Daura sí ibẹ̀, síbi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀.
Wákàtí 2.
Bí wákàtí 2.
Àtọgbọ̀n ṣẹ́jú.
Ẹ̀mí sọ pé wákàtí 2, ó dìpẹ́ ó dá orí mọ́tò tá a bá gbé, àwọn mọ́tò kan wà, àwọn kan machine ni, àwọn kan ṣe máa ẹ kí. Ṣé kò sí ọ́fíìsà nílùú ìjọ Friday, àbí ṣé nǹkan tí wọ́n bá tún dé?
Ojú tí èmi fi wo nǹkan tó ṣẹlẹ̀ yìí ní ìlú
Kankara.
Torí àwọn ìlú yìí wọ́n jìnnà síra wọn díẹ̀ náà, àwọn míì náà sì sún mọ́ra wọn. Ó dá lórí bí ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan ṣe yí. Irú Dutsin-Ma, bí ìṣẹ́jú 30 ní ìrìn àjò síbi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀.
Ìṣẹ́jú 30.
Bẹ́ẹ̀.
Ìyẹn local government.
Ní local government.
Ṣé ọlọ́pàá wà ń bẹ̀?
Nǹkan tẹ́mi wá wò ni pé irú àwọn agbègbè yìí, gẹ́gẹ́ báwọn ètò ààbò ṣe sọ gángan pé ní community kọ̀ọ̀kan, iye èèyàn mélòó tí ẹ̀yẹ kó jẹ́ pé ọlọ́pàá kan yóò lè ṣọ́.
Ah, lọ́lọ́pàá púpọ̀ lórílẹ̀ Nàìjíríà.
Lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n wá wò pé kẹ́ tó lè rí iléeṣẹ́ ọlọ́pàá yóò jìnnà.
Ibùsọ̀.
Ẹ ti rí pé oríṣiríṣi kankan ti ṣẹlẹ̀ kó tó dé pé bóyá àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n ti ẹ̀ débẹ̀ láti lè ṣe kíni, láti lè dẹ́kun aburú yìí àbí láti dá wọn lọ́wọ́ kọ irú ìwà yìí tó ń ṣe yìí.
Tó ń ṣe.
Torí àwọn nǹkan yìí, kò sí ẹni tí ò bá bóyá lè wò pé àwọn ẹ̀yà Haúsá nìkan, Yorùbá wà ń bẹ̀, ẹ̀yà Ìgbò wà ń bẹ̀, gbogbo alájọ wà ń bẹ̀ tó ń gbé ní ìpínlẹ̀ náà.
Nǹkan tí a ti ẹ̀ gbọ́ Nǹkan tí gómìnà tiẹ̀ sọ, ó ní kí ṣe ọmọ Katsina nìkan ni.
Ẹ̀yin náà, èèyàn bíi 333 ní gómìnà sọ pé ó sọnù ní iléèwé yìí.
Náà yìí wá. Náà sì ń wá ní wọn ló sọnù.
Wọ́n sì ń wá, wọ́n sọ pé àwọn sì ń wá.
Gbogbo ọmọléèwé náà kó, gbogbo wọn náà kó. Wọ́n wá ní àwọn ẹ̀tẹ̀ sọ pé bí 600 ló ti kú, ṣùgbọ́n wọ́n ní rárá, pé wọ́n ti rí bíi 506, pé kì í ṣe pé 600 kú, pé wọ́n ti rí 506 nínú ọmọ 506, 506 tí wọ́n rí. Báwo náà ṣe rí wọn?
Nǹkan tèmi lérò ni wípé bóyá ìgbà tí wọ́n débẹ̀, torí lára nǹkan tá a kà, àwọn ọmọ kọ̀ọ̀kan tán béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ìkan ní pé òun ríbi sá mọ́ wọn lọ́wọ́,
Tán kó wọn débẹ̀.
sá lọ inú igbó.
àwọn kan ní inú igbó làwọn sùn mọ́jú. Ó ṣeé ṣe kó jẹ́ pé lára àwọn tó kù sílẹ̀ tán sá lọ mọ́ wọn lọ́wọ́ ni àwọn tí wọ́n rí yìí. Ṣùgbọ́n nínú gbogbo nọ́mbà àwọn ọmọ iléèwé 837, 837 lọ ní àwọn ọmọ iléèwé tó wà níbẹ̀. Nínú 837 yẹn, wọ́n ní 333 làwọn tó ń rí. Tẹ́ bá dẹ̀ tún wò náà, ẹ rí wípé nǹkan kan tèmi kan tún rí ni pé nígbà kan ní ayé ìgbà former president wa, Goodluck Jonathan, tẹ́ bá rántí gbà yẹn, wọ́n wà ní Kano tí nǹkan ṣẹlẹ̀ ní Borno nígbà yẹn. Àwọn èèyàn sọ wípé ṣèbó yẹ kí wọ́n kúrò láti Kano Lọ sí Borno.
Ó yẹ kó lọ bẹ̀. lọ sí Borno.
Nísìnyí, nǹkan táwọn èèyàn tún wá ń sọ sí ni pé tá bá wo ètò ṣẹlẹ̀ yìí, kò jìnnà síbi tí wà.
Síbi tí ààrẹ ń gbé, Ìlú ààrẹ.
Kí ló dé tí ààrẹ wa kò lè kúrò níbẹ̀, wọ́n tiẹ̀ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣé tí wàá rí sìn wípé nǹkan tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ látún rí tó tún ṣẹlẹ̀ tí ò lè jẹ́ kó rí bẹ́ẹ̀, torí ó yẹ kí ìgbìyànjú ti wà lórí ọ̀rọ̀ ààbò títí di ìgbà tá a wà yìí.
Tó tún ṣẹlẹ̀.
Nísìnyí nǹkan tẹ́ bá tún rí látàrí nǹkan tó ṣẹlẹ̀ yìí, gómìnà Katsina ó ti wá ń sọ nísìnyí pé gbogbo àwọn iléèwé tó tí à ń pè ní boarding house wípé kán ti gbogbo ẹ̀ báyìí.
pé kó di títì pa.
Kì í dẹ́ ń ṣe fún yẹn nìkan, gbogbo àwọn kéréje kéréje tó wà níbẹ̀, ẹ rí pé gbogbo bẹ́ẹ̀ sì yìí ó máa ti dàrú báyìí, nítorí olúkálùkù máa sáré, wọ́n á fẹ́ wá ibi tó máa forí pamọ́ sí.
Iléèwé kéékèèké náà. Oníkálukú máa gbọ́mọ ẹni. Kọ́ wọn tó máa forí pamọ́ sí.
Tẹ́ bá dẹ̀ tún wò náà látàrí èrò ìròyìn, mo rí wípé ní ìgbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, tẹ́ bá rí àwọn mídíà wa ní Nàìjíríà ń bí, ó ṣe díẹ̀, ó gbà wọ́n ní àsìkò díẹ̀ kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀.
Kí wọ́n tó sọ̀rọ̀.
Àwọn tarí lórí ẹ̀ tá à ń pè ní blog, òun ni wọ́n ń gbé káàkiri.
Ṣàfẹ́rí wọn bá wí ni.
Ẹ bóyá nǹkan tá a dẹ̀ ń rò ní pé ṣé mọ̀ pé tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ báyìí sìn, kó má lọ tún máa sọ pé fake news ni àbí hate speech o, àbí wọ́n fẹ́ da ìjọba rú.
Hate speech. Hate speech.
Òun ní gbogbo wọn ṣe wọ́n ṣe tẹ̀ mọ́lẹ̀.
Àbí ká sọ pé bóyá nígbà tí àwọn tó jẹ́ àwọn obìnrin tán jáde síta lánàá àwọn oníṣẹ́ ìwé ìròyìn tó pé àpẹẹrẹ pé kínní yìí ó di dandan káwọn ìgbé òótọ́ ọ̀rọ̀ ni.
Òótọ́ Ni.
Nígbà táwọn èèyàn fọ́n ká àwọn tó jẹ́ ọmọ obìnrin ìpínlẹ̀ Katsina tó ń gbé ní Kaduna tó ń gba irú nǹkan yóò gbọdọ̀ máa ṣẹlẹ̀, ẹni tó jẹ́ pé lọ́mọ ń bẹ̀, ẹni tó jẹ́ pé bóyá àbúrò ni.
Ẹ tó tiẹ̀ lọ́mọ ń bẹ̀ tiẹ̀, ọ̀gbẹ́ni kan tiẹ̀ wá Ọ̀gbẹ́ni kan tiẹ̀ wá ń bẹ̀, Abubakar Lawal, ọmọ ẹ̀ mẹ́ta ló wà nílé Ṣùgbọ́n méjì ni kò sí nínú ọmọ ẹ̀, méjì nínú mẹ́ta ló wà lára ọmọ tí wọ́n kó.
Bẹ́ẹ̀ ni. Gbogbo wọn ló jáde síta. Tí lọ.
Kò tí ì mọ ibi tí àyè táwọn ọmọ yìí wà. Ó ní gẹ́gẹ́ bí nǹkan tí ọ̀gá iléèwé àwọn ọmọ yìí sọ, ó ní kó ní kálukú kó ṣá gbàdúrà pọ́n dẹ̀ máa rí àwọn ọmọ yìí. Àdúrà tí gbogbo wa náà ni pé kí wọ́n rí àwọn ọmọ yìí. Ṣùgbọ́n gbà tí ò wá fi bẹ́ẹ̀ dùn mọ́ ẹ̀yin alálẹ̀, lè bá wa dá sí èrò tiyín lórí ọ̀rọ̀ kiri. Gẹ́gẹ́ bá ti sọ, wọ́n ló ṣẹlẹ̀ nígbà Jonathan, wọ́n ló yẹ kó lọ ọbẹ̀. Ṣé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní náà ló yẹ kí ààrẹ máa gbé ìgbésẹ̀? Wàá sọ pa ààrẹ, gómìnà wà nílùú yìí, wọ́n ní kí nǹkan tó ṣẹlẹ̀, ó ṣeé ṣe kí wọ́n gbọ́. Tàbí bá ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, àwọn tó ní àǹfààní láti kàn sí wọn, wọ́n máa ti kàn sí wọn. Kò ṣeé ṣe ọmọ 830 39 ni wọ́n kó.
39.
Irú mọ́tò wo náà fi kó wọn? Àbí orí ọ̀kadà náà gbé wọn sí? 800 kì í ṣe nọ́mbà kékeré. Báwo náà ṣe kó gbogbo àwọn ọmọ yìí kúrò lágbègbè tán lọ pa? Báwo náà ṣe kó wọn tó yẹ pé ẹnì kò wá séèyàn kankan tó dẹ̀wọ̀n? Kì í dẹ̀ ń ṣe bóyá òru rẹ̀ lọ́bẹ̀, bó tiẹ̀ jó òru, ṣá lè máa kó èèyàn 800 and something lọ kéèyàn máa mọ̀?
Ẹ tẹ bá tún wò náà, ẹ gẹ́gẹ́ bí nǹkan tí gómìnà gan sọ, tó ń sọ wípé lóòótọ́ ni kinní yẹn ṣẹlẹ̀, torí àwọn èèyàn kọ́kọ́ wò pé ṣé lóòótọ́ ni àbí lóòótọ́ kọ́. Ó ti jáde láti sọ pé lóòótọ́ ló ṣẹlẹ̀. Ẹ máa dẹ̀ tún wò náà pé ó ti wọ́ ọ̀rọ̀ ààbò, ó ti wọ́ látọ̀dọ̀ Gọ́vnà, torí gọ́vnà, gẹ́gẹ́ bí ẹ ṣe gọ́vnà, ó yẹ kó súnmọ́ àwọn aráàlú ni.
Ó ti wọ́ láti bẹ̀rẹ̀.
Tí àbá wá ní àwọn ẹ̀ṣọ́ tó ń ṣọ́ agbègbè kan débi pé gọ́vnà gan máa mọ̀ ń pa ẹ̀ tán ti wá, tẹ́ bá dẹ̀ wò tán máa wá bẹ́ẹ̀ yẹn, ó dàbẹ̀ nípa ti sọ́nà tẹ́lẹ̀, nǹkan táwọn òyìnbó ń pè ní strategy. Ó ní bí àwọn pípé wọ́n ṣe máa ń strategize ara wọn kan tó lè sọ pé àwọn lọ síbì kan.
Wọ́n ti lọ ṣe tẹlẹ̀múyẹ́ fúnra wọn.
Àwọn tó bá wà ńbẹ̀ gan, wọ́n ti ṣe gbogbo yẹn.
Wọ́n ti wọ́ gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti lọ, wọ́n ti sùn.
Ṣe nìyẹn. Ẹ rí pé ọpọlọ wọn gan ó jí ju àwọn táwa sọ pé ó yẹ kán máa dáàbò bo àwọn èèyàn lọ, torí tí màá ṣe bẹ́ẹ̀ ni lẹ́ẹ̀kan ṣoṣo wọ́n kó àdúrà àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n dẹ̀ máa yọ máa wá ní tó máa ṣe nǹkan tó máa ṣe tó máa fi lọ.
800 and something.
Kò ní sí nǹkan kan, kò ní sí pé èèyàn kankan ń yẹ̀ wọ́n lọ́wọ́ wò tó. Nítorí àwọn sọ pé ààbò láti ọ̀dọ̀ gómìnà gan ó ti wọ́
Irú mọ́tò mélòó mọ́tò mélòó, nítorí mọ́tò mélòó ló lè kó ọmọ 800 and something táwọn kan tó wá sí sá mọ́ wọn lọ́wọ́, bóná kó wọn dé tàn kan fi ń yọ́ bọ́lẹ̀ tán fi ń sá mọ́ wọn lọ́wọ́? Àdúrà wa ni pé lágbára Ọlọ́run, ẹ̀mí mọ òwe ipa wọn ní gbogbo ọmọ tí kinní kan bá kó lọ sóko ló máa ń kó padà. Àbí ẹ má bínú tó ṣe bí òwe ẹ̀yin àgbà. Gbogbo àwọn ọmọ yìí pátápátá, àdúrà wa ni pé kọ́lọ̀ bá wa dá gbogbo wọn padà, nítorí pé èyí tí wọ́n sọ pé ẹ politics, nítorí àti gbọ́tàn kan sọ pé ẹ ọmọ ọmọ lọ kó àwọn ọmọ yẹn, àwọn tí wọ́n fẹ́ kí ààrẹ kó jáwèé gbélé ẹ̀ fún àwọn ọ̀gágun lórí ọ̀rọ̀ ẹ̀bùn. Ẹ má jẹ́ ká máa fi gbogbo nǹkan ṣe ọ̀rọ̀ òṣèlú òṣèlú. Ohun tó ń ṣẹlẹ̀, òbí kan ló bí àwọn. Ẹ wo bàbá ọkùnrin, ọmọ mẹ́ta nílé ìwé kan ṣoṣo, ó wá méjì nínú wọn. Ipò wo ni ìyá àwọn ọmọ yìí máa wà? Bó tẹ̀jọ́bìnrin ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí fọkùnrin yìí, ọmọ méjì láàrin nínú ọmọ mẹ́ta tó wà nílé ìwé, méjì ni kò rí inú ẹ̀. Ẹlẹ́yọ̀ kan gan àmọ́ bí tí àmọ́ kò tán máa wà báyìí. Àwọn obìnrin wá jáde tàì jáde, wọ́n lọ protest kó wọ́n ṣe máa wọ́n jẹjẹ máa wọ́ọ̀dì irú ẹ̀. Ó ṣẹlẹ̀ ní Benin rí, ó ṣẹlẹ̀ lábẹ́òkúta ní ayé ìgbà kan. Wọ́n wá tún lọ, wọ́n náà lọ yin tear gas. Ẹ ṣé ó di dandan kí ààrẹ sọ fún yín pé ìgbésẹ̀ báyìí ló yẹ kẹ́ gbé? Àwọn tó lọ yin tear gas, ṣé èèyàn kan ni wọ́n ni? Ṣé àǹjọ̀nú ni wọ́n ni? Ẹ̀yin ara lé, bóyá ìwọ́de tí wọ́n náà sọ ti àníṣe má to mention EndSARS. Ara nǹkan tí EndSARS, ara nǹkan tí wọ́n fẹ́ kún address òun náà lélẹ̀. Èèyàn kan ti ń ṣàwàdà, ó ní ẹ àwọn EndSARS tó ń sọ pé wọ́n lọ ọdún kòkò máwọn tí ò mọ nǹkan kan, tó ṣe kinní kan, tó ń gbé gbogbo àtọ́ tí wọ́n kàn ń embarrass àwọn èèyàn, tó ń fìyà jẹ àwọn èèyàn, tó ń pa àwọn èèyàn. Kí ni tàn kó gbogbo àwọn ẹni yìí kọ́ ní kọ́ lọ́ máa dojú kọ Boko Haram, kán kó àwọn EndSARS, àwọn tó ń jẹ́ SARS gangan, kì í ṣe àwọn tó ń jàjà fún wọn, pé kán kó àwọn SARS gangan, kọ́ ní kọ́ lọ kojú àwọn Boko Haram.
Wọn ò ní lọ síbẹ̀ torí ẹni a lè mú la lè lẹ̀ dí mọ́, wọn ò ní lọ Tó bá yẹ pé wọ́n
Àwọn náà wọ́n lẹ̀ dí mọ́ báyìí.
Àwọn aráàlú.
gbójú báyà ni tán lè lọ síbẹ̀ ni. Ó yẹ ká ti ní kídẹ́kùn ti wà lórí ọ̀rọ̀ pé wọ́n ń jí ni gbé àbí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní òkè ọ̀yà yìí.
Ọmọ kéékèèké náà wá lọ kó àwọn ọjọ́ ọ̀la wa.
Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ọlọ́run á jẹ́ ká rí wọn.
Lágbára Ọlọ́run àṣẹ gbogbo àwọn ọmọ ẹni rírí, kò sí kankan náà wọn tí ó máa yọ sọnù láṣẹ Elédùmarè. Ẹ̀yin ará lé, ẹ lábala yìí, a rò pé ẹ máa gbìyànjú. Ó dàbí pé ojú òkú tẹ́fẹ́ gbàdọ́dọ̀ wa ló ń ṣe bákan bákan, ṣùgbọ́n lágbára tẹ́ báyìí láǹfààní àti pè wọlé kẹ́kọ̀ọ́ bá wa dá sí ní ṣókí èrò tí lórí tó ṣẹlẹ̀. Àmọ́ báyìí fẹ́ sọ̀rọ̀ àbò láti fẹ́ ṣe báyìí ń sìn ẹ́ Àbí ṣé gbogbo ìgbésẹ̀ náà ni pé tó bá ṣẹlẹ̀ kí gómìnà lọ? Ṣé local government wà nílùú ìṣá?
Local government wà.
Local government
Ó wà ní Nàìjíríà.
Agbára mélòó náà lọ ní, torí pé àfi bẹ́ẹ̀ rí agbára tó ń lò, bó tiẹ̀ jẹ́ pé gbogbo nǹkan tó ń pín náà wá ní local government lẹ́tọ̀ọ́ sí. Tẹ́ bá dẹ̀ wò náà lọ́rọ̀ ètò ààbò tá à ń sọ yìí, a ti sọ wípé àwọn vigilante tó wà ní gbogbo àwọn agbègbè báyìí, àsìkò ti tó kí gbogbo wọn dìde, torí lóòótọ́ lóòótọ́ wọ́n máa ń mọ àwọn àjòjì tó bá wọnú kó jẹ́ pé ọ̀sẹ̀ 2 gan ni wọ́n ti fi ṣe kíní kan tó wá ṣiṣẹ́, wọ́n máa ń mọ̀ wọ́n.
Kán bọ́ síta. Wọ́n máa ń mọ̀, wọ́n máa ń Ẹ̀yin ará lé, àníri jù báyìí lọ ní abala tá a wà yìí. Afẹ́délé agbára tá a bá padà dé, àlejò wa ó ti wà níkàlẹ̀. Ohun tá a fẹ́ pẹ̀kẹ́lù ó yàtọ̀ sí ta fẹ́ dẹnu dúró sí lọ́wọ́ tá a wà. Ẹ jẹ́ ká délé agbára náà, à ń bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin ará ilé, ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ó sì wà lójú wòran yín ní pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Ká tó lọ sí ìdánudúró ráńpẹ́, mo ní àlejò wa ti wà níkàlẹ̀ pẹ̀lú wa ní báyìí o. Àlejò wa, ọmọ àbáyé wa, kí ẹ̀yin ará ilé, ẹ bá wa kí wọn, kẹ́ dárúkọ yín.
Ẹ káàsán o.
Ah, wọn gbóhùn yín, ojú tì í ni.
Ẹ káàsán o, ẹ̀yin olùwòran wa. Orúkọ tèmi ni Múyìwá Adéjọlá, aka T-Gold.
Wọ́n ní T-Gold, ó ti yé bẹ́ẹ̀.
Olùdásílẹ̀.
Ẹ má dárúkọ olùdásílẹ̀, ẹ má dárúkọ olùdásílẹ̀. Nígbà tí wọ́n pé aka T-Gold yẹn, ó ti yé ẹ̀yin ará ilé ọ̀rẹ́ di báyìí pé ẹni tó wà nípa entertainment, tó wà ní ìlànà entertainment òun la gbé wá. Ṣùgbọ́n entertainment wọn wá dá lórí orin, olórin ni wọ́n. Ń ta fẹ́ pẹ̀kẹ́lù lónìí, ó dá lórí ipa tó rin ń kó nínú ìdàgbàsókè ọrọ̀ ajé orílẹ̀-èdè, ipa tí orin kíkọ, ká pè ní orin kíkọ o, àtó ń produce ni, àtó ń kọ́ ni o, tó ń kó nípa ìdàgbàsókè ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Mo ṣe ìwádìí ráńpẹ́ nípa àlejò wa lórí ètò. Bọ́n ṣe wà yìí, ẹ bá sọ ń pa Bọ́láńlé nípa entertainment ni wọ́n. Màmá wọn ti jẹ́ ọ̀kan lára àwọn ògbóǹtarìgì eléré orí ìtàgé. Tó bá yẹ ṣàlẹ̀ gbé màmá wá sórí ètò náà níjọ́ kan táyé bá yọ ní orí ìtàgé lórílẹ̀‐èdè Nàìjíríà. Tẹ eré kan wà náà pè ní Orogún Adédìgbẹ́, eré yẹn ti pẹ́, mo kéré ńgbà yẹn tán ṣeré yẹn, ó ti pẹ́. Bẹ́ẹ̀ ni màmá wọn, wọ́n wà lára àwọn tí wọ́n kópa, ipa pàtàkì ni màmá wọn kó nínú eré náà. Lónìí tá a fẹ́ pẹ̀kẹ́lù lónìí, ọdún ti ń súnmọ́ wa, àwa náà ti ń súnmọ́ ọdún. Bọ́jẹ̀tì ti jáde, gómìnà ti kó bọ́jẹ̀tì, wọ́n ti ń present bọ́jẹ̀tì, president ń present bọ́jẹ̀tì, ṣùgbọ́n àríbi kankan, àríbi kàńbì kankan ipe bọ́jẹ̀tì báyìí wà fún entertainment industry. Ó dàbà ti sọ lórí ètò orí kó yẹ kó ní Ministry of
Entertainment.
Ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ báyìí. Ẹ jọ, ipò wo ni bí àkòrí wa yẹn ṣe lọ, ipò wo ni orin ń kó nípa ìdàgbàsókè ọrọ̀ ajé? Mo kọ́ rò pé tẹ máa kọ́ kọrin fún wa nígbà tí mo kọ́ béèrè question yìí ni ẹ máa kọ́ mi kọ orin gbé wa wọlé.
Kò sí wàhálà. Olólùfẹ́ mi, níbo ló wà o? Ayọ̀ ọkàn mi, níbo ló lọ? Àyínlá mi tèmi nìkan, níbo ló wà o? Mo ṣàfẹ́rí rẹ wálé o, yára wá o. So
Ẹ ti lè kọ́ fún wa, ẹ bá máa kúrò lórí ètò, ẹ máa fi kọ Ká Sálàyé, Kaftan TV, ẹ gbé ní olólùfẹ́ yín ní.
A máa bá
Ọ̀yá, ẹ bá yọjú ohun tá a gbé wá.
Ṣé ẹ rí ìjọba Nàìjíríà kan ní ìjọba Nàìjíríà jẹ́ ìjọba kan tó dáa ni, torí àwọn ìlú míì, àwọn bíi country, orílẹ̀-èdè mìíràn, bíi ẹ jẹ́ n fi Amẹ́ríkà àti Ghana ṣe àlàyé.
Ghana.
Bẹ́ẹ̀ ni.
Ghana ń bí.
Ghana, wọ́n ṣe ìrànwọ́ fún àwọn entertainment wọn láti fi owó kan fi ràn wọ́n lọ́wọ́, kan fi gbé wọn lọ́wọ́ sókè, torí wọ́n mọ̀ wípé ipa tí entertainment ń kó ní
ọrọ̀ ajé.
Ọrọ̀ ajé, ní ọrọ̀ ajé ìlú, country kò ń ṣe kékeré, torí ẹja wò báyìí pé entertainment lápapọ̀, àwọn tí wọ́n ń ṣeré Eré orí ìtàgé, àwọn kan wà tó jẹ́ wípé ká dárayá, ká ṣe ẹ̀fẹ̀.
eré orí ìtàgé. Ọ̀dẹ́rìn pòṣónú.
Ẹ̀ẹ́dẹ́rìn pòṣónú ni wọ́n, tó dẹ̀ jẹ́ wípé ẹlòmíì ó ti ń ronú pé, "Ah, ìwọ Ọlọ́run, Mi ì tí jẹun látàárọ̀, mi kò tí tọ̀sán, kò sí talẹ́. Àmọ́ nígbà tí ó bá di pé wọ́n wo sinimá yẹn lọ, wọ́n á kàn máa rẹ́rìn káàkáàkáàkáà, gbogbo ìrònú yẹn ó ti lọ, wọn ò ní ríro mọ́. So ìyẹn jẹ́ ipa kan pàtó.
Ó ń gbé rònú kúrò lára.
Bẹ́ẹ̀ ni, tó kó kán ní àwọn ìjọba Nàìjíríà, àwọn náà ń wọ́n wí pé òkè ẹja ran entertainment o, gbogbo entertainment lápapọ̀ Ká ràn wọ́n lọ́wọ́.
lọ́wọ́. Ẹ orin là ń sọ báyìí, orin gangan là ń sọ.
Orin ni wípé àwa tí a wà ní àkóso orin fúnra wa là ń ranra wa lọ́wọ́. Ìjọba ò bùkítà, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kán ní ìjọba ràn wá lọ́wọ́ ni ìgbéga ti dé bá àwọn orin wa. Wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, torí ní gbogbo àgbálá ayé, Nàìjíríà ni náà ń mú as èèyàn kejì tó dára jù nínú orin kíkọ lágbàáyé. So kán ní pé àwọn ìjọba wa wọ́n ń fowó díẹ̀, wọ́n fi ń fún wa ká fi gbé ọrọ̀ ajé orin sókè, á ti lọ ju báyìí lọ. Torí ẹni kálukú, ẹ wo bí olórin báyìí, àìmọye àwọn olórin náà wà tó jẹ́ wípé wọn ò náwó láti sọ pé wọ́n fẹ́ wọ stúdíò lọ kọrin, wọn dẹ̀ nẹ́ni tó máa ràn wọ́n lọ́wọ́. Ó ní wọ́n ṣe máa ọ̀pọ̀lọpọ̀ olórin míì dájú àwọn tó jẹ́ wípé à ń gbọ́ ń sìn gan lọ, but kò sówó fún wọn, kò sólùrànlọ́wọ́ tó lè gbé wọn sókè. So kán ní ìjọba wa wọ́n ń ràn wá lọ́wọ́, àwọn irú àwọn olórin yẹn, wọ́n á ti gbogbo èèyàn á ti mọ̀ wọ́n káàkiri àgbáláyé.
Mi mọ̀ bóyá irú àwọn ọ̀dọ́ ń sìn náà pọ̀, tá a bá fẹ́ wò ń gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọ̀dọ́ la máa pè yín, bàbá bẹ́ẹ̀ ti dàgbà ni. Àwọn ọ̀dọ́ náà dà pọ̀, ọ̀dọ́ pọ̀ níbi orin kíkọ. Ọ̀nà wo lè rò pé ṣé gbogbo tẹ́ bá bọ́ ẹ̀sìn olórin lòun, olórin lòun, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ fẹ́ ṣiṣẹ́ mọ́ a lè ní pé orin fẹ́ gbé ìdàgbàsókè, ó fẹ́ mú ìdàgbàsókè bá ọrọ̀ ajé nígbà tó yẹ pọ̀, tó yẹ kán kọrin, tó yẹ kán ṣiṣẹ́, wọn ṣiṣẹ́ ń lẹ sọ ẹ níjọba ò ràn wọ́n lọ́wọ́. Ọ̀nà wo lẹ fẹ́ gbà láti fi gbé wọn lárugẹ? Ẹ níjọba ò ràn wọ́n lọ́wọ́, wọ́n dẹ̀ ń kọrin, báwo ni ẹ fẹ́ dá sọ̀rọ̀ ọrọ̀ ajé láti dàgbàsókè?
Ṣe rí, ẹ jí n kọ́kọ́ mu láti bi ọrọ̀ ajé àti ìdàgbàsókè. Orin ó pọ̀ sóríṣiríṣi. A ní àwọn tó jẹ́ wípé DJ ni wọ́n.
Wọ́n kàn ṣe tún, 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 tún.
Àwọn yẹn. So bọ́n ṣe ń ṣe, wọ́n ríṣẹ́ gbà. Orin kíkọ òun ṣe fún jàgídíjàgan, kì í dẹ̀ ń ṣe fún ọmọ ọ̀ta. So tán bá ti ń ríṣẹ́ gbà, wọ́n á lọ, wọ́n á pè wọ́n oní birthday, onínáwó, ọlọ́mọ ẹ̀ naming ceremony, àwọn nǹkan báyẹn. Wọ́n á pè wọ́n, wọ́n á fún wọn lówó, wọ́n á wá bá wọn disc. So àti ibẹ̀ yẹn náà, wọ́n tọ́jú ara wọn.
wọ́n máa tọ́jú ara wọn,
Àwọn náà dẹ̀ tún ní ipa tó ń kó láàárín àwùjọ.
Wọ́n san tax. Wọ́n san tax.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn tán bá ń san.
Ah, wọ́n ń san. Kò sí nǹkan tí wọ́n ń ṣe Nàìjíríà sì tí wọ́n san owó orí. So ìyẹn jẹ́ kínní. Àti wípé onímọ́tò tó máa bá wọn kó irinṣẹ́, ìyẹn náà tún náǹfààní Bẹ́ẹ̀ ni.
láti pawó.
So àwọn nǹkan báyẹn báyẹn báyẹn, ká tún wá lọ ká bọ́ sórí àwọn wọ́n pa àwọn kan ní producer. Àwọn yẹn wọ́n ní studio, gbogbo nǹkan equipment wọn ti wà ńbẹ̀. Olórin á lọ bẹ̀, á kọrin, wọ́n á bá record ẹ̀, kó jórí CD ni, kó jórí kinní kan. Tó bá ti wá di pé ó kọrin yẹn jáde, àwọn yẹn á gbowó lọ́wọ́ olórin. Àwọn olórin náà dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ nínú wa la níṣẹ́ tá à ń ṣe.
Yàtọ̀ sí pé ń kọrin.
Yàtọ̀ sórin kíkọ.
Kì í ṣe full time job.
Ah, full time, àwọn tó mú full time job wà, but àwọn yẹn wọ́n wà ní abẹ́ ìṣàkóso record label ni wípé mo ti sign ẹ, mo ti gbẹ̀ ẹ́ pátápátá. N tó fẹ́ máa ṣe fún mi ni pé kó máa ronú orin tó máa kọ, ọjọ́ tí n bá pè ẹ́ báyìí, kò ti rórin kọ́lẹ̀ fún mi. So àwọn tó ń sign ẹ̀ yẹn as record label yẹn, àwọn yẹn náà máa máa fún ní owó oúnjẹ. Ìwọ gbowó oúnjẹ, ìwọ gbélé, ò náṣọ mọ́, ìwọ gbélé. Tó bó ṣe lọ nìyẹn.
Ṣé
Nǹkan tí mi fẹ́ béèrè ni pé nípa ọrọ̀ ajé Nàìjíríà, tẹ́ bá wò, Èló ní ẹ rò bí àwọn olóyìnbó á ní estimated worth? Kí ni estimated worth music industry ní Nàìjíríà? Àti wípé ṣé nǹkan tí àwọn ọ̀dọ́ lè ṣe ni láì jẹ́ pé wọ́n lọ sílé ẹ̀kọ́ gíga, àbí nǹkan tó yẹ pé dandan dandan kọ́kọ́ lọ kàwé? Torí àti pé àwọn kan wá ní ìgbà táwọn wà nílé ìwé làwọn bẹ̀rẹ̀ sí ní kọrin. Ṣé kó kọ́kọ́ lọ kàwé ni tabalẹ̀ tó fẹ́ wọnú ẹ̀, tó fẹ́ ṣe é, ṣé kó kọ́kọ́ lọ kàwé ni, àbí bó ṣe ń ṣe yẹn náà ó lè mú mọ́ ilé ìwé?
Ẹlòmíràn nínú oyún lòun ti ń kọrin.
Ṣe rí, lákọ̀ọ́kọ́ èmi á sọ wípé Yorùbá máa ń pòwe kan, wọ́n ní ìwé kíkà ò kọ́gbọ́n orí. Ìwé dáa láti kà, torí ní gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, ká yọ torin gan kúrò, gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe ń sìn, tẹ bá rẹ́ni, ẹ jẹ́ n fi lé oúnjẹ ṣàpèjúwe, tẹ bá rí ẹni tó ń dáná lójú títì tí ó kàwé, oúnjẹ tiẹ̀, bó ṣe máa ṣe oúnjẹ tiẹ̀, ó máa yàtọ̀ sẹ́ni tó kàwé. Ẹni tó kàwé, ìṣọwọ́ tó fi máa
Ìbá àmọ́ ti ẹ̀dùn, àwọn èèyàn máa ya bẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí wọ́n wò pé ó ní ó neat, ó dẹ̀ ibẹ̀ sí ó dùn Ó dùn wò lójú.
ó ti brand ẹ̀. Ó dùn wò.
So àwọn nǹkan báyẹn, bẹ́ẹ̀ náà ló ṣe rí ní Torin.
Torin.
Àwọn tó kàwé yẹn, wọ́n máa ń tètè lọ jìnnà báwọn tí ó kàwé, torí wípé lọ́wọ́ tí Nàìjíríà wà ẹ̀ báyìí, Nàìjíríà àti Amẹ́ríkà nínú orin, àjọ ń figagbága ni.
Nínú ẹ̀. Ẹ pàtẹ́wọ́.
So àjọ ń figagbága ni, and níbi tá a wà ń sìn gan, àwọn olórin tàkasúfè Amẹ́ríkà, wọ́n fẹ́ máa sọ wípé, "Ok, Davido nìyẹn, ẹ jẹ́ n pè kó wá yọjú nú orin mi, ẹ jẹ́ n pè kó wá ṣe báyìí, ẹ jẹ́ n pè kó wá ṣe báyìí." Ayé àtijọ́ dẹ̀ ni àwa la máa ń fẹ́ lọ bá wọn ká
pé kí wọ́n wá yọjú nínú orin wa.
Nínú orin wa kán rí i pé èmi náà feature òyìnbó bọ̀ nísìn, àwọn gangan náà fẹ́ Bẹ́ẹ̀ ni.
náà wá wa.
So ẹni tí ò bá kọrin, tí ò bá kàwé, báwo ló ṣe fẹ́ bá wọn Dúnadúrà?
dúnadúrà?
Àti pé báwo ló orin ẹ̀gán ṣe fẹ́ lọ sí ìlọsíwájú nílùú òyìnbó? So gbogbo àwọn nǹkan báyẹn, ìwé kíkà ṣe pàtàkì, but ìwé kíkà náà nínú orin, ẹ̀bùn ju ìwé kíkà lọ.
ẹ̀bùn Lọ.
Ẹlòmíì mọ orin kọ tí ó kò mọ̀wé, ẹlòmíì dẹ̀ lè ka gbogbo ìwé yẹn tí ó mọ orin kọ, kó kàn jẹ́ pé ó máa máa tirẹ̀ náà ni. So ẹ̀bùn ni orin kíkọ, kì í ṣe pé ó tan mọ́wé kíkà. But tó o bá kàwé, tó o dẹ̀ tún lẹ́bùn yẹn, wàá lọ síwájú gan ju àwọn tí ó kàwé lọ.
nínú ẹ̀.
Bó ṣe rí.
Ẹ bẹ́ẹ̀ tí ìdáhùn estimated ẹ̀ tí ì sọ ń pa, èló lẹ rò pé bóyá iye tẹ ẹ ń béèrè fún ìrànlọ́wọ́ ìjọba, èló lẹ rò pé ó yẹ kí bàbá ẹ fẹ́ ó fẹ́ máa fún yín ní budget, èló lẹ rò pé ó yẹ kó máa ṣe fún budget ní ìyẹn ẹ̀kan dẹ̀ ń fún èèyàn kọ̀ọ̀kan tó ń kọrin, èló ló wọ̀
ló máa wọ́ ti pé mo tiẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní
ìwọ̀n mélòó ló gbé tó ń kọrin tó lè pé èèyàn tó mọ̀, báwo ló ṣe gbé wọn tó?
Ṣe rí, ẹ jẹ́ kọ́kọ́ ṣe rí tíjọba yẹn, tíjọba bá fún wa ₦20 billion Kò ràn kankan nínú orin.
Billion. Èló gbogbo bọ́jẹ̀tì Nàìjíríà?
Torí ṣe rí, àwọn olórin gan, tíjọba ò tí dá sí, ẹlòmíì máa fẹ́ ṣe fídíò orin lásán, ó máa máa ná 10 million, 10 billion, torí àwọn kámẹ́rà tá a máa ń lò fún orin, wọ́n jura wọn lọ, wọ́n dẹ̀ wọ́n jura wọn lọ. So bọ́wọ́ ẹni bá ṣe mọ nìyẹn ní kálukú yìí bá gbára ṣe mọ náà ṣe ń ṣe.
Ṣe máa gbé.
So tíjọba bá fún yín lówó yẹn sìn yín, torí ó dàbí ẹni tó fẹ́ ṣòwò ni, ó fẹ́ mọ nǹkan tó máa tà.
Báwo lẹ ṣe fẹ́ ṣe?
Òun ló sọ pé estimated worth, tẹ́ bá wò music industry, kí ni estimated worth ẹ̀? Ìpèjọba tiẹ̀ fún yín Èló ni wọ́n máa gbà padà?
Wọ́n gbówó lẹ̀ o. gbà Padà.
Ah, ẹ wo, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Ní wọn tí fún wa lówó gan, oye tán ń make lórí orin tíjọba ń Lórí àwọn olórin ní pé one, ìkíní ní pé tá a bá ṣorin jáde, tá a bá ní pé a fẹ́ launch ẹ̀, a san tax lórí ẹ̀.
tíjọba ń rí lọ́nà wo?
CD tá a ṣe, tá a bá fẹ́ tà, a san tax lórí ẹ̀.
Ó di méjì.
Tó bá dẹ̀ tún wà lábá náà tó ṣe, àwọn yẹn náà tó fẹ́ bá a torin síta, àwọn náà tún ṣe kí ni?
Wọ́n á tún gbowó.
A san, wọ́n á gba tax lọ́wọ́ wa, ìjọba náà tún gba tax lọ́wọ́ àwọn náà.
Ah, ó di ìyẹn náà pè ní multiple taxation, àbí?
So bó ṣe rí nìyẹn, ìjọba ń jèrè nípa orin. Òun ni ẹ ṣe rí wípé Ìjọba ò wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ burúkú nípa orin, torí àwọn gan nígbà míì ọmọ wọn á fẹ́ ṣe ìyàwó, àwọn olórin náà máa ń pè, wọ́n á fẹ́ ṣe némì, olórin náà ń pè.
Ẹ bá bàbá ẹ bá ní sọ̀rọ̀. Aráalé, ẹ̀ lè bá wa dá sí ètò tí ó ń lọ lọ́wọ́. À ń sọ̀rọ̀ nípa ọ̀nà ipò tí orin kíkọ tó ń kó nípa ìdàgbàsókè ajé orílẹ̀-èdè. Ẹ lè kàn sí wa lórí 09132176826 tàbí 08115830288. Àlejò wa ọkùnrin aka T Gold. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ní ìbéèrè à ń tà ń pẹ̀kẹ́, tẹ́ bá ní ìbéèrè lórí tá ń pẹ̀kẹ́ lù lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ lè kàn sí wa báyìí kẹ́ béèrè béèrè tẹ́ ní fún wọn ní ṣókí, kẹ́ bá yí ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ sílẹ̀. Ẹ nípa ẹni wọ́n ń jèrè lára yín, ṣùgbọ́n ṣe ẹ̀yin ní ìdánilójú ohun tá à ń rí nípa, ok, producer lẹ́yìn àbí?
Olórin lèmi.
Ẹ kì í ṣe producer?
Mi ń ṣe producer.
Ẹ producer, olórin ni.
Olórin ni mí. Mo dẹ̀ tún jẹ́ àwọn tó máa ń kó lọ sókè òkun.
àwọn olórin Ẹ bá ń kó wọn, ẹ má ẹ má ẹ irọ́, ẹ má torí àyè ń sọ nípa ti orílẹ̀-èdè Nàìjíríà wà báyìí fẹ́ rí owó pa wọlé, torí ìjọba ò lówó lọ́wọ́.
Bí àwọn òṣèré.
Àyè jáde láti inú COVID báyìí ni ẹ̀mú gbàgbọ́ pa ti jáde kúrò ní àbí. Báwo ni ẹ̀yin indọ́sítì orin kíkọ ló ṣe lè fi gbé ọwọ́ ìjọba sókè nípa ọ̀rọ̀ burúkú tó lọ nípa ìnáwó ni o, àbí ti wàhálà tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè kó ẹ̀yìn ajínigbé lẹ́nìí? Ipa wo, àyẹ̀wò lẹ rò pé àwọn olórin fi lè ṣe àtúnṣe tó ń pè ní rebranding Nàìjíríà?
A gbìyànjú, torí tẹ́ ẹ bá ní ká wo ọ̀rọ̀ youth pro.
Hello, hello, ẹ káàsán, ẹ káàsán, bó lẹ ti ń pè? Ẹ ti wọlé o. Ẹ bá tún gbìyànjú láti pè wọlé, ó dà pé ìlà yẹn ti ó rebete. Ẹ bá tẹ̀síwájú.
Tẹ́ bá ní ká wo àwọn ìfẹ̀hónúhàn àwọn ọ̀dọ́ tó ṣẹlẹ̀ lẹ́yìn àìpẹ́ yìí, ipa tí àwọn olórin tán kó kò ń ṣe kékeré, torí wọ́n wò wípé bíi àti 1960 tí Nàìjíríà ti gbòmìnira, a dìde, a sì ń rákò ní.
A sì ń rákò.
So ó dẹ̀ ń ṣe ìpalára fún gbogbo ènìyàn tó wà nínú Nàìjíríà.
Hello, hello, ẹ káàsán. Hello, ẹ bá tẹ̀síwájú, ẹ tó bá gbìyànjú láti pè wọlé.
So ó ṣe ìpalára fún gbogbo àwọn ènìyàn tó wà nínú Nàìjíríà. So ara àwọn tó jáde tó ń fi ẹ̀hónú hàn, àwọn olórin, òṣèré, àwọn tó ń pè ní Comedian, àwọn gbogbo wọn náà jáde tó ń fi ẹ̀hónú hàn wípé bá a ṣe fẹ́ rèé, bá a ṣe fẹ́ rèé, bá a ṣe fẹ́ jẹ́ kó rí nìyí.
láwọn olórin comedian. Náà jáde.
So àwọn olórin a nípa pàtàkì tá à ń kó.
tẹ́ ń kó Ẹ jẹ́ kí wá torí afẹ́kẹ́ máa bá a ṣe ní ṣókí ṣókí ṣókí. Ẹ gbogbo tẹ́ ń sọ, ó dà pé dúndùn dúndùn ẹ̀kàn pọ́nra ilé, pọ́nra ilé, pọ́nra ilé ni. Kí ni aburú tẹ̀yìn olórin ń ṣe? Ọ̀nà wo lẹ fi ń pa aráàlú lára?
Àwọn olórin àná burú kankan tó a máa múnú àwọn wọ́n ní ilé tó tòrò, ọmọ àlè ibẹ̀ ò tí ì dàgbà ni. Àwọn kan wà tó jẹ́ wípé wọ́n tán bá ti rówó kékeré, tán bá ti hùwà bí wọ́n á sásẹ́ bí orin, wọ́n á ní olórin làwọn. So irú àwọn yẹn ni wọ́n ń fi, wọ́n á máa fi ojú olórin, wọ́n máa fi orin, wọ́n máa fi bojú fi hùwà burúkú. So àwa tí a mú orin ní ọ̀kúnkúndùn, tó dẹ̀ jẹ́ pé a mọ̀ wípé ara iṣẹ́ wa ni. Ẹni tó bá dẹ̀ mọ̀ pé iṣẹ́ òní, wọ́n ń fi iṣẹ́ wọn ṣeré.
Wọ́n fi ń ṣeré.
So bó ṣe rí nìyẹn. A mú àwa ni amúnúdùn là ń jẹ́ kí ìlú kó dùn, káwọn èèyàn rẹ́rìn-ín, káwọn ṣe.
Kó dùn.
So àdẹ̀tún lè sọ wípé àwa tá a múnú dùn náà ká tún máa bá So kò lè rí báyẹn.
Máa ṣe wà burú, kẹ́ máa wà burúkú. Ẹ Ẹlẹ́lórin ni, irú orin wo lẹ̀yin ń kọ?
Takasúfè ni.
Ẹ̀wọ̀n takasúfè.
Hip hop.
Hip hop. Ìyẹn ni takasúfè.
Ìyẹn ní takasúfè.
Ẹ̀hẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ olórin sí, mo wá fẹ́ béèrè àwọn ìjàmbá wo ló máa ń ṣẹlẹ̀ tẹ́ bá ṣe orin síta? Ẹ mọ̀ pé àwọn kan wà tá à ń pè ní àwọn pirate tó máa ń ṣe piracy nípa orin yín.
Kí ni nǹkan tẹ àwọn nǹkan wo lẹ máa ń rí látàrí àwọn piracy?
Ṣe rí, láyé àtijọ́ ló ń ṣèjàmbá fún wa, àmọ́ nísìnyí Ah, ojú ti là ní ayélujára.
Ah, ẹ ti dọ́gbọ́n sí i.
Bí mo ṣe wà, mo lè sáré mo bá a ṣe ń sọ̀rọ̀ ẹ báyìí kan ní mo ń record gbogbo bá a ṣe ń ṣe.
Ẹ lè ṣorin yín.
Ẹ máa máa wò lójú ayé láyélujára pátápátá, lẹ máa máa wo gbogbo bá a ṣe ń sọ̀rọ̀ sìn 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 sìn. So ojú ti là ju gbogbo yẹn lọ, àti pé piracy tán ń sọ yẹn, kò sí bọ́n ṣe fẹ́ ṣe mọ́ torí ẹni ká Bẹ́ẹ̀ ni, sójú táyé, tó kí náà
Ẹ ti gbé nǹkan yín sójú wa sójú táyé gan kan tó ṣe ó ti dà ìyẹn ti ká wọn lọ́wọ́ kò abájọ tá a ṣe gba wuriwo wuyewuye lórí ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bàbá wa, ní ṣókí, torí àkókò bá wa ṣọ̀rẹ́, kí ni ìmọ̀ràn tẹ́ fẹ́ gba ẹlẹ́lórin lẹ́yìn náà, ọ̀dọ́ ni yín, ìmọ̀ràn wo lẹ fẹ́ gba àwọn olórin bíi títí, pàápàá jùlọ àwọn tó jẹ́ ọ̀dọ́, sí àwọn aṣíwájú wọn àtàwọn tó bá ń bọ̀ lẹ́yìn? Ìmọ̀ràn lẹ fẹ́ gbà wá ní ṣókí?
Ìmọ̀ràn tèmi máa ń gba àwọn ọ̀dọ́ tó jólórin ni pé kán mọ nǹkan tá ń ṣe, kán dẹ̀ eléyìí tó bá ń lọ school nù wọn, kó kojú mẹ́kọ̀ọ́ ẹ̀, kó dẹ̀ mọ nǹkan tó ń ṣe, torí wọ́n ní ìdí iṣẹ́ ẹni
láti mọ́ni lọ́lẹ̀.
So kẹ́ ẹ tẹpá mọ́ṣẹ́ yín. Inú orin yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti dèèyàn jàǹkàn jàǹkàn jàǹkàn, torí n bá ń dárúkọ àwọn èèyàn kọ̀ọ̀kan sì ń tẹ́ ẹ̀yìn gan mọ̀ fúnra wọn, tó bá fẹ́ pè wọ́n fún party lásán, wọ́n ń pè wọ́n 10 million, wọ́n ń pè wọ́n 50 million. So táwọn náà mọ nǹkan tó ń ṣe, kán lè dé ibi tí wọ́n fẹ́ dé lọ́jọ́ ọ̀la.
Ìmọ̀ràn rẹ ti gbọ́ yìí látẹnu bàbá wa, olórin làwọn náà o, orúkọ yìí tẹ̀ máa ń pa T Gold lèmi ṣàmọ̀ yìí sí, Ajíjọlá àbí?
Adéjọlá.
Adéjọlá T Gold, aka T Gold. Ìmọ̀ràn rẹ ti gbọ́ látẹnu wọn. Ẹ̀yin ará lé, mo dá mi lójú pé ẹ ní ìbéèrè kan àbí méjì tẹ́ fẹ́ bi wọ́n, ṣùgbọ́n ojú òpó tẹ́ fẹ́ gbàdé bí olóń ṣe òjòrò. Ìgbàkigbà tẹ́ bá ráyè, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sórí ẹ̀rọ alágbèéká tí à ń fi hàn yín láti bí ìjọ́ mélòó kan nípa Christmas goodie wa èyí tá à ń ṣe lọ́wọ́. Kí a tó kásẹ̀ ètò nílẹ̀ nípa ọ̀rọ̀ Christmas goodie wa tá à ń ṣe, ó ní ṣe pẹ̀lú ti ìbéèrè èyí tá a tẹ̀ níjọ́ ìjọ ajé kọ́ yẹn tá a pè sójú fún yín níjọ́ ajé wípé ọdún wo ni ìdìtẹ̀gbàjọba àkọ́kọ́ wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà? Ó dà pé àwọn ọ̀pọ̀lọpọ̀ náà tún dáhùn, ṣùgbọ́n láì fi ìgbà kan bọ̀ kan, láì ṣòjóró, láì sí pé à ń yan nìkan jẹ ẹni, gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó tẹ̀ wọlé ló gbà á, ṣùgbọ́n ẹni tí àtẹ̀jíṣẹ́ kọ́kọ́ wọlé lára àwọn tó gbà á, tó kọ́kọ́ gbà á, tàtẹ̀jíṣẹ́ wọlé nínú àwọn tó gbà á, ó ní mi mọ̀ bóyá ọkùnrin ní bóyá obìnrin, ṣùgbọ́n máa kà á, Aboríṣàdé Adébáyọ̀ Tọ́pẹ́ láti ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ni wọ́n nínú àwọn tó gbà á, àwọn ni àtẹ̀jíṣẹ́ ń kọ́kọ́ wọlé nínú àwọn tí wọ́n gbà á. Ọ̀gbẹ́ni bóyá obìnrin lẹ́yìn náà mọ̀, Ọpẹ́yẹmí Akínọ̀ṣù láti Èrúwà lọ́yọ̀ọ́, ẹ̀yin náà gbà á, ẹ tún dà ń kọjá olùkọ́ tólùkọ́ béèrè, ẹ tún dáhùn. Dáre Àjọkẹ́ láti Niger, ẹ̀yin náà ẹ gbìyànjú. Àwọn kan tẹ̀ tí wọ́n á pè ayọ̀ká lóyún náà lọ́gọ ẹnu, wọ́n pè, wọ́n tó wá tẹ àwọn tó tẹ̀tẹ̀jíṣẹ́ tàn tẹ̀ fáńsà sí orúkọ wọn àti bí wọ́n ti tẹ̀jú kan náà fi ránṣẹ́. Ẹ̀yin ni Madam Rukayat Abiodun àti Mr Emmanuel Adéṣẹ́gun láti Niger àti ní Ìbàdàn. Ẹ kàn tẹ orúkọ yín ránṣẹ́ ni. Ẹ tiẹ̀ ẹ̀yin náà gbìyànjú, ẹ tiẹ̀ gbégbèsè ìfẹ́ tẹ ní sí wa náà ní lágbára Ọlọ́run. Àgbà náà ní wọ owó tí ẹ fi ra recharge card tẹ fi ń tàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa lórí ètò yìí. Tó bá di ọjọ́ Friday, kó tó dọjọ́ Friday, ẹ̀yin tẹ́ ẹ ti gba ètè àwọn Christmas goodie tá a ti sọ síwájú, à á tẹ àdírẹ́sì ibi tẹ́ ẹ ti máa gba ẹ̀bùn yín fún yín nílé iṣẹ́ wa bíbà, á fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí yín. Ọjọ́ Friday òun lẹ máa wá sí ilé iṣẹ́ wa láti wá gba ẹ̀bùn yín fún tọdún. Ẹ tó bá di Friday sí déètì wo ni Friday máa jẹ́ yẹn náà? Ọdún ó máa kù bí ọ̀sẹ̀ 2 àbí ọ̀sẹ̀ kan, Christmas ọ̀sẹ̀ kan. A fẹ́ kí gbogbo aṣọ ọdún ayọ̀. Kaftan TV Yorùbá pẹ̀lú àjọṣepọ̀ àwọn iléeṣẹ́ kọ̀ọ̀kan ni wọ́n ní pé ká dùn àwọn ará ilé ní dún bó ṣe wù kó kéré mọ́ tó. Wọ́n lẹ́ni tó fún yàn ní nǹkan tó ṣọwọ́ kúdúrà ẹ̀ tó na nǹkan sí yàn, ó má gbìyànjú, èèyàn ní ò náwó rárá àbí? Ìfẹ́ tí ààrẹ wa Kaftan TV tó ní sí aráàlú, wọ́n ní pé kẹ́ báwọn gbà bó ṣe mọ ní ìgbà yìí, ṣùgbọ́n kì í ṣe ẹ̀bùn kékeré, mò ń já yín sí i. Ọ̀fadà ráìsì mi lẹ́tọ̀ọ́ àti ṣe ni èmi náà bá ṣe é, Kí ni ó wà lára pákéjì tẹ́ máa gbà? Bẹ́ẹ̀ ni títọ́ sẹ ẹ̀mí tó ní yìí, fastest finger tó bá tẹ́ kọ́ tẹ̀ wọlé, ẹ ṣáà máa tẹ̀ tẹ́ tó bá kọ́ wọlé ni. Ó ní pé ẹ dárúkọ oúnjẹ ìbílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, oríṣi oúnjẹ ìbílẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà ní ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta, méjì méjì láti ẹ̀yà kọ̀ọ̀kan. Ẹ tẹ̀ sí orí ẹ̀rọ 09057012081 lẹ́ máa tẹ àtẹ̀jíṣẹ́ ìdáhùn sí ìbéèrè náà sí. Oríṣi oúnjẹ méjì méjì láti ẹ̀yà kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn pé oríṣi oúnjẹ méjì nílẹ̀ Haúsá tó jẹ́ oúnjẹ ìbílẹ̀, ní ilẹ̀ Ìgbò tó jẹ́ oúnjẹ ìbílẹ̀, ní ilẹ̀ Yorùbá tó jẹ́ oúnjẹ ìbílẹ̀. Oríṣi oúnjẹ méjì méjì láti àwọn ẹ̀yà kọ̀ọ̀kan yìí wá, ìyẹn ní three regions, àbí? Three regions, àpè ní zone o, three regions. Ẹ ṣáà mú kẹ oúnjẹ ìbílẹ̀ ni o, kẹ tàtẹ̀jíṣẹ́ yẹn sórí ẹ̀rọ 09057012081. Ẹ ṣáà máa tẹ̀, tẹ́ tó bá kọ́ wọlé òun ló máa gbà á. Kò jù bẹ́ẹ̀ lọ ní ti sáà tí a wà yìí. Ẹ̀yin Tàdé ti dárúkọ yín yẹn, ẹ bá àwọn àtàtẹ̀jíṣẹ́ sọ máa gba ẹ̀bùn yín nílé iṣẹ́ wa. Bàbá wa, adúpẹ́ tá a pè ń tẹ wá. Àkókò tẹ fi sílẹ̀, ara ìnáwó náà ni ilé tẹ fi sílẹ̀ lágbára Ọlọ́run, bàbá láyọ̀ àtàlàáfíà. Ẹ bá dágbére fáwọn ará lẹ́kùnrẹ́rẹ́.
Kí n tó dágbére, ẹ tí fún mi ní ẹ̀bùn tèmi.
Ẹ tí ì dáhùn béèrè.
Ẹ fún wa lórin lórí bóyá ẹ lè gbẹ̀bùn.
Ó yẹ kọrin, ó yẹ kọrin lórí Ká Ṣàlàyé fún wa. Ẹni hip hop lẹ́ ń kọ, ẹ ọmọdé ní fújì ní àti dápọ̀ sí hip hop, ó yá.
Hip hop, tí n bá bẹ̀rẹ̀ báyìí, tí n bá ní àwọn nàgọ́nà ẹ ní ẹ
Ó yá. Ó yá.
Ẹ nílé dúró. Tí n bá bẹ̀rẹ̀ àwọn nàgọ́nà.
A máa dúró, ẹ ọdẹ ní sẹ, ẹ máa dúró wá dágbé. Adé tó ń dágbére, kébì náà dágbére, kí wọ́n forin kanlẹ̀, kí wọ́n gbé pọnà máa dágbére
Ẹ ṣe ara ilé o, ẹ kú ètò ní o, ajé á máa wá o.
Àmì ayélujára adélágbára náà títí ọjọ́ Friday yẹn, thank God it's Friday, tá a máa pàdé lórí ètò Ká Ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Èmi Adéjọkẹ́ Bákàrẹ̀ ń dágbére pé eré àtayọ̀ pẹ̀lú T-Gold Ají Adéjọlá.
Adéjọlá.
á fún wa lórí Ká Ṣàlàyé, bá wax wọn fún Ká Ṣàlàyé fún Kaftan TV.
Ẹ ṣé o, ẹ̀yin Kaftan TV is the best TV in Nigeria. You gonna watch it out. That's how it's gonna be. Check it out.
Yorùbá ni o, ẹ bá kọ́ Yorùbá. Ká Ṣàlàyé, ó yá, Ká Ṣàlàyé is àbí.
Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, ètò tó mọ́gbọ́n wá, tó ń kọ́ni lóye. Olóyà òní ètò tẹ́ ń gbọ́, ó yá, ẹ yẹ̀ wò.
Ẹ gbàgbé fún wa títí Friday, ó dàbọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.